Dárùn.
Yaga! I was only trying to surprise you.
Ẹ káàsán, mummy.
Káàsán tó forí gbálẹ̀ ni. Ẹ káàsán àbí ẹ kúlé? Inú ilé ẹ̀kọ́ ló fi mí sígbà tó ń lọ láàárọ̀. Mo béèrè lọ́wọ́ ẹ̀.
Tó bá ti yá ẹ lọ sí store, get a vibrator. Tó o lè get tó tún gbówó ju tọ̀dọ̀ tèmi lọ. Kò yẹ, use it. Tó bá dẹ̀ rí pé bóyá ìyẹn fẹ́ máa pẹ́ jù, you can help yourself one.
So lẹ́yìn gbogbo nǹkan tí ọ̀rẹ́ mi ti ṣe nínú life yín, ẹ wá ní kó dúró síta, kó dúró síta ní ọ́fíìsì yín, kò lè wọlé. Ah, Ọlọ́run á dẹ̀ dájọ́ fún gbogbo yín.
Ṣé wọ́n sọ pé mi ò ní dé mọ́ ni?
Mo mọ̀ pé ó máa padà wọ at least quick.
Mo ẹ̀ṣẹ̀ wá rí reason pé ìgbà tó ti ba ayé ara ẹ̀ jẹ́, táwọn ọkùnrin tán ti gbé ẹ gbé ẹ, tán ti gún ẹ ní gùnkùnkùn, tán ti ba ilé iṣẹ́ jẹ́, tán ti ba gbogbo ọ̀nà jẹ́, tó wá rí wípé wọ́n fún ara ẹ̀ tí mò ń níkà ni. Àná dẹ̀ ni mò ń jẹ́ kí eléyìí kó máa fi ẹkún orí burúkú, kó máa fi búrẹ́dì kó wọ̀ lọ́bẹ̀ yìí.